Tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Ẹ jẹ́ kí a kì í kàbọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ṣe máa ṣe tẹ́lẹ̀. Ǹjẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó kí yín o, ipe ẹ̀kú àmójúbà, ẹ̀túnkù dédé àsìkò ìṣàlàáfíà ni ẹ wà. Ìta ń try láti sọ ni pé gbogbo ilé ńkọ́, ẹ̀kú àtijọ́ ṣe dáadáa ni, ẹ̀kú àtijọ́ ṣe dáadáa ni, ṣàlàáfíà lẹ́wà, gbogbo ilé ńkọ́ o. Irú orin yẹn mo fẹ́ kẹ́ ẹ kọ. Tẹ bá wá kọ yẹn tán, ẹ wàá kọrin ọpẹ́ kan, orin ọpẹ́ tẹ kì í sọ orin ọpẹ́ ọ̀rẹ́ yín o, ọpẹ́ tẹ mọ́ kọ́ ṣọ́ọ̀ṣì.
Mo rò bí orin tí ọpẹ́ kọ.
Irọ́, orin ọpẹ́ tó bá wá látọkàn yín, orin ọpẹ́ tó jẹ́ pé inú ọkàn yín ló ti wá, tí wọ́n á fọ́ọ̀sì yín kọ.
Wọn ò lè fọ́ọ̀sì mi kọ.
Ọ̀yà, èwo ni ká mú mi?
Ẹ kú àtijọ́ ṣe dà.
Ẹ má kọrin mi, ẹ má kọrin mi.
Ebe yìí náà lẹni kí n kọ́kọ́ kọ yẹn náà.
Ẹ má kọ mọ́, ẹ má kọrin mi mọ́.
Ọ̀dà, kí n kọ́kọ́ kí n wá kọ orin ọpẹ́ ni.
Orin ọpẹ́ ni kẹ́ ẹ wá kọ lẹ́yìn ìgbọ̀ bá ẹ bá kọrin ọpẹ́ tán.
Orin ọpẹ́ tí gbogbo èèyàn mọ̀ gan lèmi tún máa kọ.
Ah, so ẹ fẹ́ kí n máa kọ́ tẹ̀lé.
Jẹrẹ, ọpẹ́ ló ń jẹrẹ, èyí jẹba.
Ẹ̀bà wo ni èyí jẹ? Ta ni èjẹ̀bà? Ta lè ní èjẹ̀bà rẹ̀?
Ọlọ́run ni ò jẹ́.
Ah, kò èjẹ̀bà lóòótọ́. Kò ti bọ́tọ̀ lẹ́tẹ̀ ń bá wí pé
èyí jẹ kọ́kọ́ rẹ o, ọpẹ́ ló ń jẹrẹ.
Èmi ọ̀pọ̀ náà lè ń sọ, mo ṣe bí èèyàn kan lè ní kí èjẹ̀bà.
Ẹ tiẹ̀ wà nú ẹ̀mí pẹ̀lú mi tẹ́tí ẹ̀ ní nǹkan rí ọpẹ́ yìí.
Lóòótọ́.
Inú mi dùn. Mo ń dúpẹ́ lórí ìyá mi ni.
Ẹ kí ló ṣe wọ́n?
Ẹni ni wọ́n ń ṣe ayẹyẹ ọjọ́ bí.
Ẹ tún rẹ̀ pẹ́ yẹ kọ́.
Ọpẹ́ ló ń jẹrẹ, ọpẹ́ ló ń jẹrẹ, èyí jẹ̀bá, èyí jẹ kọ́kọ́ rẹ o, ọpẹ́ ló ń jẹrẹ.
A jẹ́ pé ká kọ́kọ́ kí mọ́mì yín pé wọ́n kú ọjọ́ òbí.
Bẹ́ẹ̀ni.
Ọdún àwọn èèyàn ní pé wíwà wọ́n ní àgbèmọ́ra lásán ní ìgbà ọdún ọdún kan. Bẹ́ẹ̀ tẹ́ bá ṣe máa sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Bá ṣe ń sọ láṣẹ máa bá wọn sọ Ẹlẹ́ alẹ́lẹ́bí àti àfẹ́ bá nǹkan wáyé lẹ́yà ní ìgbà ọdún ìṣẹ́jú kan mọ́.
Láti máa bá wọn sọ. Ìṣẹ́jú kan.
Ìgbà ọdún ọdún, ìgbà ọdún ọdún kan tá à ń sọ gan-an asọ́dún ní.
Asọ́dún ní kásẹ̀tì wa fẹ́ pé wọ́n.
Ìgbà ọdún gbẹ̀gbẹ̀. Ìta ń try láti sọ ni pé Ọlọ́run á jẹ́ ká ṣọ̀pọ̀lọpọ̀ ọdún Nínú ọlá, nínú ọlá àti inú ìfọ̀kànbalẹ̀.
Àmì o, àmì, àmì. Àmì lágbára.
Wọ́n ti wá ṣe tọdún yìí, ọdún tí ń bọ̀ náà báyìí yóò jọ ṣojú wa ni.
Lágbára
Kó tó lọ́dún tó ń bọ̀ báyìí, wọn àti wa máa tó jẹ wọn mọ́ sí.
Àmì, àmì, àmì.
Wọ́n bá gbá yín láago báyìí, iye tó bá wù ọ́ ni wọ́n béèrè.
Bẹ́ẹ̀ni.
Ẹ kàn táwọ́ sí wọn.
Àmì lágbára Ọlọ́run.
Tó akínyìnpẹ̀ káàbọ̀ sórí ètò ilé kan sí iléeṣẹ́ QH Radio tá a wà ní Ghana. Bẹ́ẹ̀ ni a ṣe ń kí yín pé ẹ ṣé gan o, ẹ kú ìfẹ́ wa, ẹ káàbọ̀. Quadri Hamzat ló kọ mi tó díje bá jẹ́ tiwọn kalẹ̀ o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wá, gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá. Ẹ kú fẹ́, ẹ kú fọmọnìyàn ṣe. Ẹ alájì, èrò ti pọ̀ ńbẹ̀ yẹn bíbà. Wọ́n ti ń dúró dè wá ti pẹ́, wọ́n ti ń dúró dè wá ti pẹ́.
Ìpàdé mọ̀lẹ́bí ni.
Ẹ bẹ́ẹ̀ Family meeting.
kò ṣeé mọ̀ ṣe.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé, ẹ ṣé tẹ̀ nífẹ̀ẹ́ wa. QH Radio náà ni, kò ń ṣe bòmíì, kì í ṣe bòmíì lẹ́jà sí. Balógun Babájídé lórúkọ tèmi. A tún ti gbé ètò tèní ìdé àti wọ́n ti yànnà náà ẹ̀ fún yín díẹ̀.
Díẹ̀.
Ká wá nà ń bẹ́ẹ̀ ká bí bọ́ọ̀yì sọ wọ́n ní family meeting, ká wá spread ọ̀rọ̀ yẹn, ká wá yanjú ẹ̀, torí wọ́n ní ṣé English gan ni kí n fi sọ ni àbí Yorùbá? Iṣu atayanyan.
Ẹ lọ Haúsá.
Yam pepper, irọ́ mi ìgbà.
Ẹ fa Haúsá sọ.
Mi.
Itu itu.
Yam pepper scatter scatter.
Haúsá ó sì mọ̀ pé báwùsá fẹ́ bá fẹ́ ṣe, Haúsá mọ̀ fi Haúsá fọ ìbò.
Bẹ́ẹ̀ ni.
People.
People, my people.
My people, my people.
Fi ń tiwọn kọ́lọ́ ṣàánú wa.
Ọjọ́ kan mo pàdé Haúsá kan, mo lẹ́gbọ̀n oní ẹ̀, mo kàn fẹ́ kẹ́ máa sọ ìbò fún mi.
Ah, ẹ fẹ́ dá wàhálà, ẹ ti dá wàhálà lẹ́ already.
Mo láti sè báyìí, Fún bíi one hour, èèbó mo fẹ́ kẹ́ ẹ máa fọ̀.
Ẹ̀yin fúnra yín lè máa ní tó.
Nígbà bẹ́ẹ̀ ṣe fẹ́ èèbó báyìí, atẹ́gùn nìkan ń jáde.
Ẹ, atẹ́gùn ni.
Eyín iwájú méjèèjì tó ti wá yọ.
Àbíkẹ́ agbé ṣíńgà ìdìdà nítorí gbogbo ara yín ló máa.
Ọlọ́run á dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ògo ni fún orúkọ ẹ̀. Tó ẹ jẹ́ kí á kọ́kọ́ ìfi ẹsẹ̀ kan délé iṣẹ́ OEA, torí pé nǹkan tá a gbé wá kò gbà kí ìpolówó kankan máa dá wa dúró.
Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ sáré yànnàná ìpolówó iléeṣẹ́ OEA fún yín. Lẹ́yìn ìgbà yẹn, a wà tẹ̀wájú lórí ètò. Ṣé ẹ gbàgbé pa sọ fún yín pé iléeṣẹ́ OEA apps wọ́n ṣe promo fún ti Ramadan àti ọdún àjíǹde tó parí? Ọdún àjíǹde ti parí, ṣùgbọ́n níwọ̀n bàgbà tí Ramadan ṣe kúńtà, promo yẹn ṣì wà bẹ́ẹ̀. Wọ́n wá ní ká sọ fún gbogbo ẹnikẹ́ni tó bá nídìí product àwọn, ìyẹn àwọn oògùn ìbílẹ̀ tí wọ́n ń ṣe jáde. Oògùn ìbílẹ̀ tá a dẹ̀ ń sọ ìkòkòrò púpọ̀ jù lẹ́nu, tẹ́ bá lò, tẹ́ gbé lura, ẹ̀yin kan rí i pé nǹkan ju nǹkan lọ. Gbogbo ara yín ló máa jí pépé. Gbogbo tó bá ń jẹ́ àìsàn tó wà nínú àgọ́ ara yín ló máa jáde kúrò. Gbogbo tó bá ti ń dàbí àìsàn tàbí àrùn, anything tó bá ti ń yọ body system yín lẹ́nu, tó bá ti ń yọ, tó ti ń yọ yín lẹ́nu nínú ara, àìsàn ní o, àrùn ní o, tàbí anything tẹ́ bá rí pé kò jẹ́ kẹ́ ẹ gbádùn nínú ara yín, ó lè jẹ́ inú egungun ló máa ń ro yín, àbí kó jẹ́ ojú ni, àbí kó jẹ́ high blood pressure ni, àbí kó jẹ́ ìtọ̀ ṣúgà ni, àbí anything tó bá ti dàbí àìsàn tàbárùn, kódà ọkùnrin tí ò lè ṣe déédéé lọ́dọ̀ ìyàwó ẹ̀, iléeṣẹ́ OEA wọ́n ní kẹ́ ẹ pé àwọn o. Gbogbo àwọn product wọn ló ń ṣiṣẹ́ dáadáa. Ẹ jágbó polówó wọn lẹ́yìn polówó tó ká tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ ẹ̀ ṣe rí níléeṣẹ́ OEA, ìlera gbogbo èèyàn òun ní nǹkan tí ó jẹ wọ́n lógún o, ó jẹ wọ́n lógún gan. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí a sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé tí ẹ bá pè é, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, àwọn gangan fúnra wọn náà máa gbé nọ́mbà yẹn o: +34 603840850. Ẹ gba nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí: +34 603840850. Lẹ́ẹ̀kan sí: +34 603840850. Bí o ṣe jẹ́ òun nìyẹn ti gbọ́ ẹ̀ tó DJ Babji.
Bàbá.
Wọ́n ní bíṣẹ́ ò bá ti pẹ́ ni.
Bẹ́ẹ̀ ni o.
N tá a mọ̀ ni pé ẹnìkan ò gbọ́dọ̀ pẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìdí iṣẹ́ ni láti ti ń mọni lọ́lẹ̀.
Lọ́lẹ̀.
A sọ fún yín pé ọ̀rọ̀ justice for Mohbad, ó dàbí ọ̀rọ̀ abẹ́rẹ́ tó bọ́ sínú omi ni. Abẹ́rẹ́ tó bọ́ sínú omi tó ró tó mú, àwa wa títí àárí.
Àárí.
Ṣé ẹ mọ̀ pé kò síbi tá à ní wá dé?
Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan tó dẹ̀ ń da gbogbo kìíní yẹn, tó ń dàrú gbòrògbò tàbí tó ń da dúró, kò ju Wùmí lọ.
Kò ju apá mi náà lọ báyìí.
Kò ju Wùmí lọ.
Wọ́n ní igi tó wọ́rọ̀ kó tó ń dáná kò ju báyìí lọ.
Ẹ̀yin fans lè máa sọ pé Wùmí ló pa o, ẹ̀yin ní right, but professionally, látọ̀dọ̀ tiwa, àwa ò ní right láti sọ pé Wùmí ló pa.
Àwa ò ní right. Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin fans máa sọ pé Aláàjì, lọ́dọ̀ tí ẹ lè ní Wùmí kọ́ ló pa, ṣùgbọ́n lọ́dọ̀ tàwọn, wọn á láwọn mọ̀ pé Wùmí ló pa. Títí tó fi di lónìí, òun láti tún sọ̀rọ̀ yẹn pé ní tiwa, àwa ò lè sọ pé Wùmí ló pa.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tá a mọ̀ ni pé Wùmí ní more than 1,000 ẹjọ́ láti jẹ́.
1 million ẹjọ́.
Wùmí ní ọ̀rọ̀ tó pọ̀ láti sọ. Àìwá sọ̀rọ̀ Wùmí bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ justice yẹn ń pẹ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Ó dàbí ọ̀rọ̀ tí DJ Babs J sọ́njò ní pé The more bí wọ́n ṣe ń delay tí ò tètè sọ̀rọ̀, bẹ́ẹ̀ ló tún jẹ́ káṣírí tó máa jáde.
Bẹ́ẹ̀ni.
Because tó bá pọ̀rọ̀ yẹn, ó ti sọ̀rọ̀, ẹ káàsán, orúkọ mi ni Wùmí lágbájá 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 o, nǹkan báyìí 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 báyìí. Kódà gan ẹ lè ṣèwádìí o, ẹ lè bí ẹni báyìí, kẹ́ bí ẹni báyìí, kẹ́ bí ẹni báyìí, nǹkan báyìí ni o.
Báyìí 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 kàkà. Bẹ́ẹ̀ni.
By now, á ti kúrò lórí ọ̀rọ̀ yẹn.
Á tiẹ̀ ti máa kúrò lórí ẹ̀.
Ọ̀rọ̀ justice pé Wùmí ṣó lè bá sọ tó ṣẹlẹ̀, kí ló pa, kò sọ.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, tó bá tiẹ̀ ti sọ yẹn, ọmọ owó ẹ̀ ń kọ́ sódà, bí iná bá kú àfi eru bójú, bọ́gẹ̀dẹ̀ bá kú àfọmọ ẹ̀rọ pò. Jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Ṣé Mohbad lọmọ yẹn àbó nǹkan olóhùn níjọ? Ṣé a lè rí àrídájú tàbí ṣá lè rí nǹkan kan tó máa fi jẹ́ kó yé wa dáadáa pé ọmọ wa ló gbé lọ́wọ́? Torí ẹ̀sùn táwọn èèyàn fi ń kàn ọ́, àwọn ò sọ pé bóyá òun ṣe aṣẹ́wó káàkiri, but ẹ̀sùn tí wọ́n fi ń kàn yín ni pé o máa ń rìn káàkiri, kódà ò kì í sùn lé. Tó bá dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn, ọmọ tí irú obìnrin yẹn bá gbé lọ́wọ́, wọ́n á fẹ́ ṣèwádìí ẹ̀ pé ẹ jẹ́ àwò bóyá ọmọ wa ni.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn náà tó ṣe kí ni o, ìyẹn náà tó di wàhálà.
Ó pa kàṣọ.
Ó wá di pé àti ẹ̀ wá lè tẹ̀síwájú gbogbo ọ̀rọ̀ náà. Ibi tí mo wá fẹ́ sọ fún yín àti bí a ṣe ń lọ ni pé àbúrò Wùmí kan náà, wọ́n wá ní wọ́n lòun náà tó jáde. Mo rò pé látàrí pé Wùmí sọ pé torí ọ̀rọ̀ tí Wùmí jù ta lẹ́nu ọjọ́ mẹ́ta pé Mohbad nìkan, Mohbad ló disvirgin òun.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ sọ débi pé títí tó fi jáde láyé, Wùmí lóhùn ọmọkùnrin méjì. Làwọn yẹn bá ní
Olóhùn ọmọkùnrin méjì.
èmi jẹ́ sọ fáwọn ẹ̀mú yẹn mọ̀ ṣe ha ṣe wá wò sí mẹ́. Ẹ wọ́n ní má níbi bẹ́ẹ̀ yẹn kọ́, wọ́n níbi bẹ́ẹ̀ yẹn kọ́.
Kò sójú wa.
Wọ́n níbi bẹ́ẹ̀ yẹn kọ́, wọ́n ní Wùmí Mohbad nìkan lọ́wọ́ lu ẹ̀mọ́ lẹ́nìwé. Ibẹ̀ iye tó gorí ẹ̀kọ́ là ń wá.
Bẹ́ẹ̀ni.
Ṣé nǹkan inú nǹkan tí à ń bá lọ kò ń ṣe pé a fẹ́ mọ iye tó gorí Wùmí o.
Láláì.
Ìyẹn kọ́ ẹ jọ wọn bá gorí ẹ̀ lálùkì àwọn ọmọ ewu ń tiwa.
Kò sí ètò kan wá.
Ìyẹn ò kàn wá.
Kò kàn wá o.
Ṣùgbọ́n nǹkan méjì tó kàn wá òun ni pé àrídájú pé Mohbad ló lọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Tí ò bá dẹ̀ ṣe òun ló lọ́mọ, kó sọ̀rọ̀ jáde kó òun kọ́. Now, àbúrò Wùmí kan ni wọ́n wá lò náà jáde. Wọ́n ló sọ pé níbi tó ń gba ẹ̀gbọ́n òun gbọ́ dé wípé Wùmí gan ló tún kó àìsàn lára Mohbad, wípé àìmọye àìsàn ni Wùmí kó ran Mohbad.
Bẹ́ẹ̀ni.
Olókè gbogbo nǹkan tí ń gbọ́ látẹ̀yìnwá náà, ọ̀dọ̀ ẹ̀yin ará ilé náà là ń gbé wá, ẹ̀yin tẹ́ jẹ́ fámìlì wa. Eléyìí náà tó máa tó gbé yẹ̀wò náà ni pé tó kọ̀mọ̀dà bí nǹkan tá a tó ń gbọ́ láti ẹnu àbúrò Wùmí tí wọ́n lábúrò Wùmí náà tó sọ. DJ Babs J.
Bàbá.
Ọ̀rọ̀ rẹ o.
Ẹbí tí mo kàn rẹ́rìn.
Lórí.
Alájì, kọ́lọ̀ ń jẹ́ àwa láti ilé rè.
Àmín.
Kọ́lọ̀ ń jẹ́ ká bá ẹbí rè pàdé. Àwa tá a ṣẹ̀fẹ̀ fẹ́ yàwó báyìí, kọ́lọ̀ ń ṣàánú wa, kọ́lọ̀ má jẹ́ kí a bọ́ sọ́wọ́. Torí irú àwọn ẹjọ́ báyìí, gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, gẹ́gẹ́ bí young man tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀, tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ilé ayé ẹ̀, irú àwọn ẹjọ́ báyìí a fi ń gbara wa níyànjú. A dẹ̀ ti ń sọ, a ti ń sọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wípé ìwọ tó bá jẹ́ young man, tó bá jẹ́ wípé o ò kẹ́kọ̀ọ́ lára tó ń ṣẹlẹ̀ lára ọ̀rọ̀ Mohbad yìí, o ò lè kẹ́kọ̀ọ́ mọ́ láyé, o ò dẹ̀ lè gbọ́n mọ́ láyé. Torí mi ò rò bóyá ibì kan tún wà, nǹkan kan tún wà tó tún lè kọjá irú eléyìí tá a tún fi ń kẹ́kọ̀ọ́ yìí, because ní tó bá tún lè kọjá ẹ̀, á jẹ́ wípé nǹkan míì tó tún yàtọ̀ sí eléyìí ni. Àmọ́ nínú eléyìí o, ó yẹ ká kọ́ ẹ̀kọ́ gidi wípé tá a bá fẹ́ fẹ́yàwó, ká fẹ́yàwó gidi, ká tún wá lánàá rí, ká lẹ́bí rí, ká láwọn aláfisùn, àwọn tó jẹ́ wípé ẹbí tó jẹ́ wípé tí ọmọ wọn bá ṣẹ̀, èèyàn lè sáré lọ bá wọn wípé nǹkan báyìí lọmọ yín ṣe o. Kì í ṣàwọn ẹbí tó jẹ́ wípé wọ́n á ní à òyìnbó ti fẹ́ o ti fẹ́ náà, ẹjọ́ máa lọ kópa. Ọkọ lọ́n ṣàánú wa ni. Torí tẹ bá rántí dáadáa, Aláàjì, nígbà kan wá, ṣé mo pé mo sọ ọ̀rọ̀ yìí pé ṣé rárá ni Wùnmí ò ní ẹbí ni nígbà tí gbogbo
Mo rí pé ẹ sọ̀rọ̀ yẹn.
Ń pé ṣé kò ní ẹbí, ṣé kò lọ́rẹ̀ẹ́? Àmọ̀rọ̀ àwọn obìnrin kò sí ni.
Pẹ̀lú most of them tó máa sọ pé mi ò lọ́rẹ̀ẹ́, mi ò ń bá ọ̀rẹ́ kankan ṣe kinní kan kinní kan, kò sí ni ó léèyàn kan tó ń rojọ́ fún. Ó máa ní èèyàn kan báyìí tó ń ro ẹjọ́ fún. Bí ó tiẹ̀ ṣe pé bóyá ó ń ro 100%, at least á sì máa ro ẹjọ́ 40% ní tó ń ṣẹlẹ̀ nínú ilé ẹ̀, á máa ro fún wọn. Ààrẹ èèyàn kankan from Wunmi side apart from the mother. Nígbà tó dẹ̀ tún yáyà, ó dà pé yà step down.
Mọ́dà òun gan, àǹtí ẹ̀ ló ń jà fún.
Àǹtí ẹ̀.
Mọ́dà gan ò yọjú.
Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sìn, èèyàn kan náà tún ti jáde sí olóhùn lẹ́hún àbúrò ní àwọn àbẹ̀gbọ́n.
Ẹ wọ́n lábúrò òun náà.
Àbúrò Wùnmí nìyẹn. Ìbéèrè kan tí mo ká tó bẹ̀rẹ̀ much, ibo ni àbúrò yìí wà láti yọ ọdún yìí? Ìbéèrè ẹyọ kan tèmi kọ́kọ́ fẹ́ béèrè nìyẹn. Ibo ló wà láti gbà tí case ti bẹ̀rẹ̀?
Mo rò pé tí òun rí ni pé ńgbà tọ́rọ̀ lórí pé ọkùnrin kan Wùmí ní Mohbad nìkan lọkùnrin tó mọ̀, mo rò pé area tó ń fẹ́ defend tiẹ̀ ni pé àǹtí
Ibo ló tó fẹ́ defend tiẹ̀ nìyẹn nínú gbogbo tó ń ṣẹlẹ̀ nínú gbogbo ohun tó ń lọ.
Ètò òun rí pé òun lè defend.
Ntí làákàyè ti kọ́lọ́ńdà yìí.
N tó lè defend tiẹ̀.
Ntí torí tiẹ̀ gbé tó lè defend.
Ó ní bó ṣe gbọ́ Bó ṣe gbọ́ pé ah, Wùmí, ah, oníṣekúṣe ẹ, ó jáde pé àǹtí ìwé ṣekúṣe.
Àǹtí wọn ò ṣe oníṣekúṣe.
Ó ní kódà gan Mohbad ló tó kó àìsàn àǹtí rẹ̀.
Ló tún kọ́ àǹtí. Kò sí wàhálà, ọpẹ́ ní fọlọ́, àdúpẹ́ lọ́wọ́. Àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, bí ọ̀rọ̀ ṣe ń pẹ́ sí làṣírí oríṣiríṣi ṣe ń tú. Aláàjì, ṣe rí ọ̀rọ̀ yìí, kò tiẹ̀ yẹ ká gbàgbé ẹni gbàgbọ́ ọtí nínú ẹbí QH Radio yìí. Àmọ́ bó ṣe ti jáde yìí, à ń láti tún sọ̀rọ̀ lé lórí náà ni, because àwọn èèyàn wọ́n kàn believe pé àwọn lè jáde, àwọn lè sọ tó wù wọ́n.
Wọ́n ní Kàrímọ́ ẹ̀gbọ́n ẹ̀ gangan, Kàrímọ́ ẹ̀gbọ́n ẹ̀ gangan náà tún fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀.
Múlẹ̀, thank you.
Wọ́n ní Kàrímọ́ ẹ̀gbọ́n ẹ̀ gangan fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀.
Àmọ́
Àwọn kan láàbúrò rẹ̀ kan ló jáde, àwọn kan ní Kàrímọ́ gangan ló sọ.
Kàrímọ́ ló sọ.
Ẹni tó sàrí kó sọ, ìyẹn Wùmí náà ni.
Èèyàn Wùnmí ni.
Ọmọ ìyá ẹ̀dẹ̀ ni.
Àmọ́ tẹ́ bá wo ibi tí mò ń bọ̀rọ̀ lọ ni pé tẹ́ bá wo ẹni tó sọ ọ̀rọ̀ yẹn, Kàrímọ́ tó sọ̀rọ̀ yẹn, kẹ́ wo sí Wùnmí, kò sí yàtọ̀ nù wọn, kò sí yàtọ̀ nù wọn. Their lifestyle, their behaviour shows the same way. Alhaji, their lifestyle and behaviour shows that family wọn yẹn ò ṣe family. Ẹ má jẹ́ àtànra wa.
Kò ṣe family.
Wọn ń ṣe ẹbí gidi. A sọ wípé wọ́n wrong o lọ́kàn tèmi ò bẹ́mi bó ṣe rí lọ́dọ̀ tèmi o. Èmi ò ní pé wọ́n wrong o pé bóyá Mohbad kọ́ ló disvirgin àbí nǹkan kan o ló ṣe gbá ló ṣàwo o, àmọ́ wọ́n ń ṣe ẹbí dáadáa. Ibo ni Kàrímọ́ yìí wà láti yọ ọdún yìí tí ò jáde kó sọ̀rọ̀ gidi tó wá jẹ́ nírùsìn?
Kàrímọ́ tiẹ̀ lẹ́gbẹ́ tó ń defend social media.
Nísìn ló wá ń jáde tó ń sọ̀rọ̀ pé ẹ tó bá jẹ́ tí ìrìnkùnrin tọ́dẹ̀ tí ń sọ látijọ́ ọjọ́ yìí, tó wá jẹ́ sìn làwọn lè jáde láti wá fọ èsì jáde. Àmọ́ wọn ò lè bá sọ̀rọ̀ pé kó ṣe DNA, because nínú fídíò yẹn wọ́n sọ pé ẹ kò sẹ́ni tó lè push Wùnmí láti lè lọ ṣe DNA by force.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á force ẹ̀, Alhaji, wọ́n á force ẹ̀, á ṣe DNA. Ibi táwọn believe pé bóyá àwọn gbọ́n dé, wọn ò gbọ́ kankan. Ẹ tó yẹ kẹ́ jáde kẹ́ bá àbúrò yín sọ̀rọ̀, bó dẹ̀ jẹ́ gbọ́n yín ni, kẹ́ bá sọ̀rọ̀ nítùbínùbí kí ọ̀rọ̀ yìí kó lè yanjú. Ẹ̀yin wá jáde, ẹlẹ́fẹ́ defend ẹ̀ on grounds tó jẹ́ wípé ẹ ní evidence lé lórí wípé kò ṣe nǹkan báyìí, kò ṣe nǹkan báyìí. Gbogbo àwọn evidence tó ti prove, tó ti mú jáde against ẹ̀, ẹ wá ní ẹ fẹ́ sọ wípé ẹ tó bá jẹ́ wípé tí ìrìnkùnrin Mohbad ló ń kó ìkókúkò wá bá ń lé tó ń lo antibiotics.
Pé ṣé bàbá ẹ̀ ò mọ̀? Ṣé bàbá ẹ̀ máa ní kó mọ̀? Irú sí ẹ sọ yẹn láti ilẹ̀ ṣe rí pé kò sí ọ̀rọ̀ tó gbé jáde yìí sìn, kò sí nínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láti ilẹ̀ o. Alhaji, wọn ò sọ gbogbo eléyìí láti ilẹ̀ o.
Ìyẹn tún ṣe ń jẹyọ báyìí.
Ìyẹn sì tún jẹyọ ni ní pé Mohbad ń rìnrìn kùnrin. Mohbad tẹ́tẹ́ ń sọ tá à ń sọ yìí náà, Mohbad tá à ń sọ yìí, adẹ̀dùn ìyàwó fúnra rẹ̀ ń sọ pé is a good loving husband, is a good loving husband, but ẹni kò rìnrìn kùnrin. Alhaji, ṣètìrí pé wọ́n ń takora wọn gan.
Èwo ni ká dìmú bẹ́ẹ̀?
Èwo ni ká wá dìmú bẹ́ẹ̀?
Loving and caring husband ìyàwó.
Loving and caring husband is a good man. Ẹbí kan náà tún wá dìde ń sìn pé ó rìnrìn kùnrin, òun ló kó infection bá àbúrò àwọn ẹ̀gbọ́n àwọn, àbí sẹ́rí ẹ̀yìn. Mo sì tún padà sórí ọ̀rọ̀ mi náà ni mo dẹ̀ ṣe emphasize ẹ̀ lórí. Wọ́n kàn ń fi kínní bó ṣe fi ń wọ́lẹ̀ tó bẹ́ẹ̀ náà dẹ̀ ló ń fi ilẹ̀kùn ẹ̀ lọ́ fi múra wọn lọ́wọ́, lọ́ ń fi páńpẹ́ òfin lọ́dẹ̀ fi múra wọn lọ́wọ́. Mi ò dẹ̀ blame wọn, Alhaji, mi ò blame wọn at all. Àwọn tí mo blame náà ni wípé àwọn ọlọ́pàá wa.
Àwọn ọlọ́pàá.
Àwọn ọlọ́pàá wa, àwọn tí wọ́n fi sí in charge case yìí, àwọn náà ni mo blame. Ìdí tí mo fi ní mo blame wọn ò ju wípé ká ní wípé wọ́n ti try as much as possible. Irú bí ọ̀rọ̀ yìí ṣe jẹyọ, Alhaji, tọ́rọ̀ yìí jẹyọ ń sìn pé wọ́n ti invite ẹ̀ pé ó dá ní tí wọ́n náà sọ mi tó wà yẹn ẹ̀ tẹ́ ọ̀tá gbọ́ yẹn wá bí wá gbọ́ ẹ̀ wá sọ tẹnu ẹ̀.
Jẹ́ ká gbọ́ tẹnu ẹ̀ gangan.
Ká gbọ́ tẹnu ẹ̀ gangan. Wàláì tàláì, gbogbo àwọn irọ́ tí wọ́n ń pa yìí kò ní jẹ, kò tiẹ̀ ní sírú ẹ̀ mọ́. Wọn ò ní níbì kankan tó fẹ́ sá sí, but àwọn ọlọ́pàá wa ni mò ń blame.
Ẹ̀yin aráalé, ẹ gbọ́, ṣé bí ọ̀rọ̀ ìṣeré nìyẹn? Kí lẹ rí o? Wọ́n ní akán ní Kàrímọ́ ní akán tiẹ̀ lábúrò ẹ̀ ni. Àwọn kan ní àbúrò Wùmí kan jáde, wọ́n ló sọ bẹ́ẹ̀. Àwọn kan dẹ̀ sọ pé Kàrímọ́ ló sọ bẹ́ẹ̀. Àwọn kan tó wá sọ pé àbúrò Wùmí kan sọ, Kàrímọ́ náà tó sọ.
Níbo ni ẹni yìí wà látijọ́? In tó ń dùn mí ni pé ibo lẹni yìí wà látijọ́ ọjọ́ yìí.
Wọ́n defend àbúrò wọn.
Wọ́n ò ẹ wo.
Ẹ mà káàsì sáà.
Ẹ káàsán, Alájẹ àkúṣe àtàrọ.
Orí yọmí Babátúndé ló kọ mi.
Bẹ́ẹ̀ni, DJ Babs Akínyìn o.
Bàbá, èmi náà kí yín o, wá kó ń gbẹ.
Àkúṣe ọpọlọ àwa nìyẹn, adẹkújọ́ mẹ́ta.
Àwa nìyẹn, bàbá.
Ẹ jọ, ibo làǹtí Àdùfẹ́ lọ? Ṣọ́ travel ni?
Wọ́n travel ní sẹ́yìn àti sọ.
Wọ́n wà nílé pẹ̀lú yín bẹ̀ yẹn.
Ó kà mí gbọ́ ni torí tó jẹ́ mẹ́ta tá a ti gbọ́ látọ̀dọ̀. Èèyàn làwọn náà, ẹ ká kí àwọn náà.
Àbí.
Slang ọ̀gá mi kan ni a ní èèyàn ní ẹ̀jọ̀.
Ìyẹn ni pé kò sí téèyàn ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni o. Iṣẹ́ gbọ́ ní ọ̀sán yìí àti àwa tí a ti rí lánàá online bọ̀ bí tí mo ti gbọ́, ẹ mọ̀ inú ń tẹ̀lé ọ̀rọ̀ ẹni àwọ̀ àfi tí bá gbọ́ bí ká tó mọ̀ bí á lóòótọ́ ni àbá yìí sọ ni. Ṣùgbọ́n ṣé wàá jù síta sí i, àwọn pé lóòótọ́ ni Kàrímọ́ sọ, Kàrímọ́ lágbọ́pọ́ ló sọ. Ṣùgbọ́n wọ́n kọ́ lèmi kàn fẹ́ sọ pé ṣé tó bá máa ibi tó mọ̀ pé plan work lọ̀rọ̀ yìí ni pé mo sọ láti lẹ̀ pé àwọn tó láwọn back out, àwọn ò sí ní side Wùnmí mọ́, wọ́n kọ̀ sọ lójú ni lábẹ́lẹ̀ àwọn tó ń kọ àwọn story, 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 story pé ẹ ṣáà máa ju eléyìí lọ, ẹ máa ju eléyìí lọ, kí ni máa prolong sí. Wáyé tí Kàrímọ́ ṣe sọ pé kọ́ńpì bàbá Mohbad léèrè tí ó bá mọ̀ sí pé Mohbad kó infection wálé, ṣé bàbá ń bá wọn gbélé ni? Ìgbà tí òun ti bẹ̀rẹ̀ sí ní rúùsì bàbá yẹn, tí bàbá yẹn tẹ́ tó máa dé, tí wọ́n máa béèrè pé kọ́ńpì yẹn tó máa mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀, if it is true, ìyá Mohbad ló yẹ kó dárúkọ náà.
Ládùúrà, because àwọn ló ń wọlé, ló ń jáde ńbẹ̀ yẹn. Wáyé tí wọ́n make mention méjì jẹ́ kí bàbá tí ò kí wá síbẹ̀ nìkan rárá, tọ́wọ́n lọ́wọ́ ní pé kọ́ máa bèrè lọ́ẹ̀ pé ó mọ̀ pa ẹ̀ lẹ́wọ̀n. Wọ́n wá wọ́n wí ọ̀dọ̀dọ̀ láti máa ró bàbá yẹn, láti máa tó yẹ kí case máa prolong. Àwọn rò pé àwọn ọgbọ́n ni bọ̀, ọgbọ́n tí wọn ó ń tọ àwọn ọ̀jọ̀gbọ́n, ó ń tọ̀ wọ́n lẹ́yìn, ó ń tọ̀ lẹ́yìn ni. Mo dẹ̀ fẹ́ ká tún ṣàkíyèsí kan. Mohbad ní 2019/2020, Mohbad sáré, ó sáré wọ studio, sáré ṣe orin dábì 59 seconds or 31 seconds. Prime Boy ló lè bá wa tàn mọ́lẹ̀ sọ̀rọ̀. Aláàjì, mo message lánàá bìjọba pé kẹ́ bá bí Prime Boy lórí ọ̀rọ̀ yẹn pé ṣé ó wà wí ẹ̀, ṣé Mohbad gbé débẹ̀ pé reason tó fi sáré wọ studio tó fi kọrin yẹn, title orin yẹn ni "Nǹkan ń bẹ lábẹ́ ọ̀run".
Kí ló wá sọ?
Ń bẹ lábẹ́ ọ̀run.
Kí ló sọ nínú orin yẹn?
Ó ní ìyàwó tí òun gbọ́kànlé, tóun fara lé, òun mọ̀ pé lòfòfò ni. Gbogbo nǹkan tóun sọ ló ń sọ síta. Ní inú ọba lyrics tí mo rántí bẹ́ẹ̀ o, ó ní tó bá break hand òun, kò ní dùn òun, àmọ́ ó break heart òun. Ó dùn òun gan wípé Bado ti la, Lil Kesh ti la, wípé Naira Marley kan lá ń bẹ̀. So fídíò orin yẹn, mo send ẹ̀ sí yín láàárọ̀. Fídíò méjì mo send sí tó jẹ́ the same thing, tó jẹ́ orin Mohbad, pé different song ni nípa ìyàwó náà tí Mohbad níyàwó méjì ni.
Rárá, ẹyọ kan yẹn náà ni Wùmí yẹn
Ẹyọ kan yìí náà ni o.
Tọ́dẹ̀ claim pé kò ṣe ra ni. At least ní tó lè mú èèyàn tẹ́ bá wo orin òun nìkan ló wà studio, ìkọ́ra ló fi ìbànújẹ́ ló fi ń kọrin yẹn. Bọ̀dẹ́ pé òun àti Prime Boy ṣì wà in good time 2019 to 20 yẹn ni mo mọ̀ pé á brief Prime Boy reason tó fi sáré wọ studio ṣòrí dá 31 seconds or 59 seconds yẹn. So more evidences wà nílẹ̀ wọ́n lè lò against ẹ̀. So gbogbo tọ́kọ̀ àwọn náà ti mọ̀ pé tàwọn ti ta ló ṣe ń wá àtàmọ́ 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 àtàmọ́, and that's so good. Ṣé rí akọ̀sọ pé ní Nàìjíríà yìí pé àwọn obìnrin mi wà tẹ́ pé dó àwọn olórí burúkú obìnrin pọ̀, mi ò sọ́yìn láti sọ. Even ní generation tá a wà yìí, àwọn ọmọ tó wà ní age of 16, 17 wọ́n bí i 25, 27, 30 nísìnyí, tabako 100 lẹ̀ á ti lọ́ máa fi rí 15, tábà fi rí 15 tó ṣe orí nínú wọn. Gbogbo wọn tó kú báyìí, èyí tó ti ń gbé drug, tó ń ṣe hook up, tó ń ṣe bó ṣe pọ̀ nìyẹn. Ṣé àwọn ẹ ló máa advice, ló máa fẹ́ sọ̀rọ̀ gidi pé sí nǹkan tó wà lẹ́yìn, ṣèbí irú ẹyẹlẹyẹ ń wọ́tọ̀.
Á lè díẹ̀ o, á lè díẹ̀ láti gbọ́ látọ̀dọ̀ wọn.
So òótọ́ ọ̀rọ̀ lè ní ká má sọ òun. So nǹkan tá à ń fèsì ní Nàìjíríà, mi ò dé ìlú mi rí o, mi ò dé country, but Nàìjíríà tí mo wà yìí, mo lè sọ 100% nǹkan tí àwọn young ṣàgó ọkùnrin tí wọ́n ń face lọ́wọ́ àwọn obìnrin tó wà tàǹsì. So wọ́n jáde wá pé òun ní ṣe kíní kan, ṣe kíní kan, kò jọ wá lójú, wọ́n hook up story ni. So kí àbájáde wá lajú lẹ̀ ṣe bọ́sọ̀ pé ọmọ ìlú kárùn wálé, kóun náà wà pẹ̀lú wọn. Wọ́n máa foríṣiríṣi nǹkan.
Ẹ mọ̀ Ìyá Mohbad sì máa wà pẹ̀lú wọn ni o, òun náà tó support pé bó ṣe jẹ́ nìyẹn ni o.
wà láyé. Gbà tó wà láyé, wọ́n oríṣiríṣi nǹkan fi tálíṣì méjì ọmọ yẹn. Ó tún kú tán, ó tún pẹ̀lú ọmọ jáwúrà èké lórí ọmọ tó lóo bí.
Ìyá yẹn Ìyá Mohbad yẹn fọ́ ìgbà.
Tí kò gbà ọmọ yẹn tán o, ọmọ tó bí fún ara ẹ̀. Ah, woman yẹn ò gbádùn, honestly speaking, kò gbádùn. So aláàjì, tẹ bá ní time, ẹjọ àárọ̀ yìí mo send fídíò yẹn méjì ni, ẹ lọ wò kẹ́ gbọ́ lyrics yẹn, ẹ gbọ́ nǹkan tó àṣírí tó wà bẹ́ẹ̀, ẹ gbọ́ lómi láì kọ́ra ìpè wọlé.
Ẹ ṣe gan.
Ẹ ṣeun.
Ìṣẹ́rí níta sọ
Ok, à ń padà bọ̀ lórí ilé.
Níta sọ nìyẹn, Aláàjì, wípé ṣé àwọn nìkan àwọn lọ́wọ́ aṣọ ilé ìsìn tó bá tún yá o, wọ́n á tún wo nǹkan tó máa tún sọ. Ó dàbí pé kinní yìí wọ́n fi ń ṣe plan, but wọ́n rí pé plan àwọn ò work dáadáa. Ibo ni lady yìí wà látijọ́ ọjọ́ yìí?
Ẹ̀lú, ẹ káàárọ̀ sà, àlàpà ọ̀dọ̀ yín, ọ̀sán lọ́dọ̀ tiwa.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ẹ rà sà, yes sà.
A kó òǹgbẹ.
Àwa nìyẹn.
Ẹ̀yin nìyẹn báwo?
Àwa nìyẹn, Aláàjì.
Ẹ̀yin nìyẹn.
Àpàwẹ̀ ẹ rí, àwẹ̀ ti fẹ́ tán.
Ẹ má da ẹ má da jíjẹ bàṣẹ ló ń jàre.
Àwẹ̀ ti fẹ́ tán.
Ẹ lọ àkó àwẹ̀, wọ́n wá ní àwa nìyẹn.
Mo ṣáà gbàdúrà kí kọ́ńdì tẹ́ǹtì ṣáà ṣáà mú gbàdúrà.
Ẹ ṣeun sàrí, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀, DJ Babs.
Bàbá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bàbá. Ọ̀yà sà.
Mo kí ayé gbẹ̀ngbẹ̀ náà.
Wọ́n gbọ́.
Kí Adùfẹ́.
Wọ́n gbọ́ sà.
Mo gbọ́ ìgbà tí wọ́n àwọn ọmọ mi yẹn sọ pé ṣé mo ti wá mú ìyàwó mi.
Bẹ́ẹ̀ ni.
Mo ti wá mú ìyàwó mi.
Mo lẹ́yìn gan tiẹ̀ tó bí nípa bá ti gbéyàwó yín fẹ́ lómi ni.
Ẹ mọ̀ kan tí mo ṣe, mo kàn gbẹ̀yìn ìgbà tí mo ń pẹ́ tí fẹ́ máa ṣe bá.
Tó bá wá padà dé láàárọ̀ láńkọ́, Mr Abdullahi, kílẹ̀ tó wá sọ?
Ẹ mo dá wọn padà ní èmi. Mo dá wọn padà nítorí mi ò fẹ́ selfish, mi ò fẹ́ selfish.
Ó ti tán.
Màá dá wọn padà sílé, màá tún wá mú nǹkan mi.
Ah, ó ti dá, ẹ ṣeun sà.
So
Ọ̀rọ̀ tán ní ẹ̀gbọ́n Wùmí sọ Kàrímọ́ sọ ẹni Kàrímọ́ ni àbí?
Ẹ Kàrímọ́ ni, kò ń ṣe àbúrò, kò ń ṣe àbúrò, Kàrímọ́ ló sọ. Mo rí fídíò yẹn fúnra mi. Mo rí fídíò yẹn.
Ẹ rí fídíò yẹn, ok.
Mo ti mo wò fúnra mi, mo send ẹ̀ sí yín gan sef, mo send fídíò yẹn ibi tó ti ń sọ, tó jókòó sínú, ó dà pé inú living room ẹ̀ ló ṣe sọ, tó wọ aṣọ bíi brown báyìí, ó kó gbogbo ọwọ́ ìfà àwọn èèyàn tiẹ̀ sọ pé ọwọ́ ẹ̀ tó kó sórí tébù tó.
Bẹ́ẹ̀ ni, ọwọ́ yẹn kọ́ lọ́n ṣàánú.
Ó jẹ́ kó tọ́jú ọwọ́ yẹn ni kò.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kó tọ́jú ẹ̀ ni.
A ti mọ̀ pa ṣá ni wọ́n tó wá.
Ní tí mo yẹ ní gbogbo wọn the same thing.
Ó tó kọ́wọ́ játijàti yẹn sórí tébù fáwọn. So òun ló sọ, àbúrò ẹ̀ náà ti jáde, àbúrò ẹ̀ náà ti jáde sọ pé kọ́ má sọ̀rọ̀ nípa ọkọ òun bẹ́ẹ̀ yẹn mọ́. Pé kọ́ má sọ̀rọ̀ nípa àwọn èèyàn játijàti làwọn pípín yẹn.
Bẹ́ẹ̀ ni.
Bíi táwọn ọmọ mi ṣe lè sọ àgbà, wọ́n máa ṣe DNA. Ẹnu ọkọ̀ kì í ṣe lára abọ́kẹ́mu wọn ni kárí wọn ò mọjú, wọn kàn jẹ́ some type of people tí ò mọjú, tí ò mọ́ra, wọn ò lójú tì, wọn ò lójú tì, wọn ò ní nǹkan kan tó ń jẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Mo wà ní mo ń ṣiṣẹ́ kan recent, mo wá wá sí Maryland lọ́dọ̀ wa. So ó níbi kan tó máa ń pè ní Ìyá Ìbàdàn tó ń jẹ táwọn èèyàn ti máa lọ jẹun. Mo máa woman rẹ, mo wá lọ sọ́dọ̀ woman yẹn ní ìjẹta kọ́ ni. Bàbá kan wá ń play video fake murder to Mohbad ní Punch níbẹ̀. So bàbá yẹn àgbàlagbà dẹ ni wọ́n tọ́ dàgbà gidi. Mo tún wá ń gbọ́ kínní ohun woman dèdè yẹn. Mo wá ń béèrè lọ́wọ́ bàbá yẹn pé ẹ ṣàìjọ ṣe rí nǹkan gidi kankan nínú nǹkan tí woman yẹn sọ ṣá? Wọ́n ló ti sú àwọn gbogbo nígbà àwọn kọfẹ́ ní sùúrù gbọ́ kínní yẹn tán ní pé bó ti sú àwọn. I was like, because mo máa tún fẹ́ béèrè question lọ́wọ́ ẹlòmíì pé bóyá èmi ni mi ò get ọmọ ẹ kú ojú kò síbẹ̀, wọ́n sọ nonsense from head beginning to toe, nonsense ní nǹkan tó ń sọ bẹ́ẹ̀. So irú wọn náà ní irú àwọn eléyìí náà tó jáde tó ń sọ, ẹjọ́ ṣé infection ló pa?
Àbí o.
Yìí tí mò ń sọ gangan nìyẹn.
Kan infection pẹ̀ mọ́ DNA? Kí ló kan infection pẹ̀lú DNA? From the way those people are talking, you would have known that they are desperate. They are people that are kind of, you are so desperate to hide this thing. Ẹ ẹ̀ dẹ̀ lè hide ẹ̀. Àwa tẹ̀ ń bá di à ń ṣe dìde ni. We are not fools. Yomi Fabiyi, mi ò dá sí program like 2 days ago. Mo gbọ́ because mo ní problem kan díẹ̀ of recent, but aláàbá mi.
Àdúpẹ́.
Yanjú ẹ̀.
Àdúpẹ́.
Yeah, adúpẹ́, adúpẹ́. Yomi Fabiyi tó sọ̀rọ̀ máa yẹn wá sí Amẹ́ríkà lọ́dọ̀ wa, èmi àti mo wá máa wọ̀nyàn tọ́ mọ̀, èmi àti máa yẹn lájọ wà for like 2 weeks tó fi wà ní rìbá kó tó para sílẹ̀. During time tá a fi mọ́ra yẹn, we talked a lot. Òun ó tún ṣàlàyé àwọn kọ̀ọ̀kan nípa ọ̀rọ̀ gbogbo àwọn ọba Ìyábọ̀ Òjó tí he starts fún mi. So when I get to meet him, I can talk for him. Kò ń ṣe èèyàn dìde nìgbìn. Nǹkan tó kọ sínú lẹ́tà tó kọ náà, kò bú, kò sọ̀rọ̀ kọ́kọ́ síbẹ̀. Ó kàn jẹ́ pé àwọn èèyàn tí wọn ò bá ní làákàyè nǹkan míì, wọn ò ní rí positivity nínú nǹkan.
Positivity pọ̀ nínú lẹ́tà tí bọ̀bọ̀ yẹn tí màá yẹn kọ ẹ̀ bọ̀ ẹ̀ mọ̀ wọn ò rí positivity ní.
Negativity bẹ́ẹ̀ lọ wọ́n wá.
Negativity, èèyàn negative kò kì í rí positive, negative náà ló Èèyàn positive ló lè rí positive.
Bẹ́ẹ̀ni. Negative ló máa rí.
So ẹ wo, èmi ṣì wà nínú ilé báyìí.
Ẹ ṣeun.
Dá mi padà sí normal ni mo kàn ní kí n tún.
Ẹ àmì Ọlọ́run á dá yín padà sí normal.
Láìpẹ́ láìpẹ́.
Inshallah, inshallah.
Ẹ ṣeun sir.
Kan sir, kẹ́lò mi tó contribute.
Akí mọ́mí wa Alájà Abibat pé ẹkú àti ìlú àwẹ̀ Ramadan wẹ́rẹ́wẹ́rẹ́ o.
Tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún.
Hello ma, hello ma.
Ẹ mà káàsán.
Grandma, ẹ káàsán ma.
Káàsán ma o.
Èmi nìyẹn ṣe, God bless you.
Yes ma.
Ajibab.
Yes ma.
Ajibab Sara.
Yes ma. Ah, yes ma.
Mo kí olórí náà láyọ̀ náà máa dé bá wa lágbára Olúwa.
Àmín, àmín.
Kí ayé gbangba, ayé máìkì, ayé Kànídíà, Alájì mo kẹ́yìn náà.
Àmín. Yes ma.
Alájì, Alájì, Alájì Ankara Ghana.
Alájí oní bàbá àbẹ́ta April fool.
Àti forgive yín.
Ó ti tán, ẹ ṣeun, ẹ ṣeun grandma. Ojú April fool lẹ́ẹ̀fọ́ April fool la.
Ẹ ṣe rí ọ̀rọ̀ àwọn ará bíi mo sọ fún yín, mo ní ẹ má jẹ́ ká máa listen sí wọn. Gbogbo wọn ti ya kòló, wọ́n ti ya kòló sórí social media.
Bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀ pé social media ní yàrá ti ní $1, wọn gbogbo máa bó sórí ẹ̀ ní mi náà rí tó ṣẹnu bí ẹnu pọ̀mọ́ tó ń tà, ojú ẹ̀ dàbí ojú ẹlẹ́dẹ̀. Ìṣe mọ̀ ìyẹn Kàrímà àbí kí lẹ ṣe ń pè Kàrímì àbí Kàrímà ló ṣe ń pè rẹ̀.
Kàrímọ̀ ni, Kàrímọ̀.
Mo gbọ́ tó ń sọ gbogbo ẹ̀, mo gbọ́ tó ń sọ gbogbo ẹ̀ tó tún bú bàbá ìmọ́lẹ̀.
Bàbá Ìmọ́lẹ̀.
Ẹ̀ àdìkẹ́ fi gbogbo wọn sílẹ̀ kẹ́ gbogbo wọn máa jẹ yan wọn níṣó. Ṣe rí àwọn tí kì í dárí jiyàn, wọ́n ti bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ wọn. Ṣé àwa ṣì ń sọ̀rọ̀ síta?
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan tó wà lọ́kàn wa, àwọn kan wà tó yẹ pé wọ́n fi ọ̀rọ̀ wọn ṣẹ́ máa wọ́n. Ṣe eré lè tó lóun ò ní ṣe tẹ̀sí yẹn, ẹ fi sílẹ̀. Àwọn èèyàn ti ń ṣiṣẹ́ lórí iṣẹ́, kó sì gbogbo nǹkan la máa gbé wá sórí social media. Àwọn tó jù lọ, tó tún ju àwọn tó tì lẹ́yìn lọ, gbogbo wọn ti ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ máa gbígbó lólóko ni nígbà kúté ni anybody tó bá ti jáde ń sìn ẹ tí ò fẹ́ support ìmọ́lẹ̀ justice tá à ń ṣe, ẹ fi wọ́n sílẹ̀, gbogbo wọn máa fi mọ́dán rẹ̀. Àtàwọn tó support Wùmí o, àtàwọn tó support ìyá kí lorúkọ ìyá Wùmí o, àti Bọ́sẹ̀ o, ẹ fi gbogbo wọn sílẹ̀. Àwọn tó máa dì pẹ̀lú wọn ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ wọn. Àwọn yóò kí ń gbójú síta, àwọn èdè kí ń sọ̀rọ̀, wọ́n máa ń ṣiṣẹ́ lábẹ́ ni. Àwọn tẹlẹmúyẹ́ la máa ń pè wọ́n. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀, wọ́n máa tó jẹyàn wọn níṣu. Ìjọ tó lọ lọ́wọ́ ẹ wá bá a béèrè lọ́wọ́ Karima. So that means pé transformer tó ń lọ káàkiri, tó ń pín gbogbo iná káàkiri gbogbo Lẹ́kì àti the whole kí lorúkọ ẹ̀, Òkòròdú, òun ló kárùn. Ṣé tó bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká máa wọ́n ń tọ́ láti sọ fún wa yìí pé àrùn tó wà lára Wùmí, gbogbo àwọn tó bá ti bá ṣe ní àṣepọ̀ kó bẹ̀rẹ̀ sí máa lọ check ara wọn o. Nǹkan tó ń fà láti sọ fún wa nìyẹn. Ṣé àwọn pé Wùmí sick, ó sick at the moment. Tó yẹ yín bá ṣe gbọ́. So àrùn tó wà lára ẹ̀, gbogbo àwọn tó ti bá ṣiṣẹ́ tẹ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí máa lọ check ara wọn. So nǹkan tó ń try láti sọ fún wa ni pé àrùn tó wà lára ẹ̀, ó ti kó rọ ìmọ́lẹ̀ and ó ti kó rọ gbogbo àwọn tó ti láṣepọ̀ pẹ̀lú ẹ̀. So kí gbogbo wọn kọ́ bẹ̀rẹ̀ sí máa lọ check ara wọn. Nǹkan tí mi lè rí, tí mo lè rí ìdí sí nǹkan tó sọ nìyẹn. Nǹkan tó try, nǹkan tó mean láti sọ nìyẹn. So wọ́n wá tú ìfẹ́. So àwa náà tó wá bá wọn àti understand tẹ gbogbo akọ́lọ́dẹ̀, gbogbo akọ́lá sùn ká kọ́lé síbi kan náà. So wọ́n ní ẹni tó bá mọ̀rọ̀ sọ, àwọn tó mọ̀rọ̀ gbọ́ náà mọ̀rọ̀ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Mọ̀rọ̀ gbọ́, ó ti yé wa. So mo bẹ̀ gbogbo ẹ̀yin ọkùnrin, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ti lọ, tẹ́ ti pàṣẹ orí ẹ̀, ẹ lọ check ara yín o. Wọ́n má jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ pípípí lẹ́ máa kú o. Ẹ tètè lọ check ara yín o, wọ́n ti wọ́n ní yín sí o. Èmi sọ jù yẹn lọ, Aláàjì.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa gbé tó bọ̀.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun grandma, grandma wa.
Grandma tó tún wọ́n nìyí.
DJ Babji.
Bàbá.
Grandma ti wọ́ọ̀nù yín.
Bẹ́ẹ̀ wọ́n gbọ́n nù.
Grandma ní wọ́ọ̀nù yín.
Èmi yóò sí bẹ́ẹ̀.
Sígbẹ́ sígbẹ́.
Wọ́n wọ̀n nù.
Wọ́n.
Àwọn wọ̀n nù wọn ni àwọn tí.
Wọ́n. Ẹ pè wá lọ yìí.
Ẹ wọ́n lọ yìí o. Kọ́lọ́ ṣàánú wa, Aláàjì. Aláàjì. Sẹ́wọ̀n pé mò ń sọ, mo ní àwọn pípì yìí. Wọ́n dẹ àwọn fífù yìí.
Ṣe ra àwọn Haúsá, mo láìka pípù yẹn débi pé èèbó wọn máa ń wù mí gbọ́ ni.
Sẹ́rí, wọ́n ń dẹ páńpẹ́ báyìí, wọ́n dẹ̀ tún kó sí fúnra wọn.
Fúnra ara wọn náà ni.
Wọ́n ń dẹ páńpẹ́ báyìí, wọ́n dẹ̀ tún kó sí fúnra wọn.
Wàṣà Àyìndé ní iná tó bá dálẹ̀ fún ẹyẹ gúnugún.
Ẹyẹ mi lọ fi sùn.
Ọlẹ́yẹ mi lọ fi sùn yẹ. Eléyìí bó ṣe wà yìí, àwọn náà ń dá.
Tí gúnugún wọn ò bá àwọn náà tó máa kó sí.
Àwọn náà tó ń kó sí. Ẹ káàsán sà.
Ẹ sà, ẹ káàsán sà.
Mr. Seun.
Ẹ rọra sà.
Agége lọ̀gá ń gbé.
Bẹ́ẹ̀ni sà, ẹ káàsán.
Ẹ ṣeun.
Àdẹ̀kú sà.
Ẹ wo àwẹ̀ rí.
Wọ́n jẹ́ kí àyè gbẹ̀ngbẹ̀ náà àti ìyàwó aláàfin. Mo rò pé wọn ò tí ì dé àbí?
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run àgógó ṣe wọn dé.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ṣe wọn dé. Bàbá kẹta ń sọ, bó tilẹ̀ jẹ́ pé jẹ́ wá mẹ́ta náà, ẹ̀ ṣì máa padà sọ.
DJ Babjé wà lórí ètò lẹ́nìí.
Ok.
Bọ̀tẹ́ ẹyọ kan làwọn bí, ìyàwó bímọ láàárọ̀.
Ok, ìyàwó bímọ láàárọ̀.
Bẹ́ẹ̀.
Ok, ọlọ́run àgbà sí April Fool second.
Àwọn èèyàn ti yarí, wọ́n ní kí n wá o, wọ́n ní April 4 la wà yìí o, pé kò sí ibi yẹn mọ́ o.
Kò sí ẹ̀ mọ́.
Ọ̀gá.
Ẹ ṣeun.
Ẹ wò ó, mo kàn tiẹ̀ já wọlé láàrin kan bẹ́ẹ̀ ni because mo ti dúró dúró tẹ́lẹ̀, mo rí pé ẹ̀ tí wà máa wẹ̀. Mo tún padà lọ sẹ́nu iṣẹ́, mo tún ṣíwọ́ ṣẹ́sì, mo kàn já wọlé ni mo wá rí pé ti bẹ̀rẹ̀ ètò.
Ah, ẹ ṣeun.
So bẹ́ẹ̀ni. Ìdẹ̀mọ̀ kan tí à ń sọ̀rọ̀ lé lórí.
Ok, ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n Wùmí ni tó sọ pé Mohbad máa ń kó àrùn, kí ló kó àrùn tó kọ́mọ̀ yẹn náà?
STD.
Bí gonorrhea kankan, STD kankan, ó ní Wùmí ti kó lára ẹ̀ rí. Ọdún Wùmí ti jáde o wípé orófò ni àǹtí àti ń padà bọ̀ náà, ìyẹn ló wá jẹ́ program kejì, but àǹtí ẹ̀ ló sọ pé wẹ̀ Mohbad ó máa ń kó àrùn ran àbúrò òun, pé máa ń kó àrùn lára ẹ̀ gbogbo ìgbà. Làwọn ẹ̀ bá sọ pé ṣé ọ̀rọ̀ àrùn là ń wá kiri ní àbí DNA àti nǹkan tó pa Mohbad?
Àfọ̀rọ̀
Kò jẹ́ bí nǹkan tá à ń yìí.
Báwo lòun ṣe mọ̀ wípé Mohbad náró máa ń kó ran àbúrò ẹ̀?
Ọlábùrò òun ló sọ.
Báwo lòun ṣe mọ̀?
Ọlábùrò òun ló sọ fún un.
So àbúrò ẹ̀ ló sọ ńgbà tábúrò ẹ̀ sọ ńgbà yẹn, owó ṣe pé Mohbad kò sọ àbí kò ṣe gba family Mohbad sọ fún wọn pé à wọ́n ní ọmọ yín lárùn o, so ó dẹ̀ ti kó ran àbúrò mi o, so wọ́n ti tètè mọ́ bọ́ nǹkan tó máa ṣe sí o. Òun ò ṣe sọ ńgbà yẹn, ó ṣe jẹ́ ìsìn lọ́ṣẹ̀ mọ̀ pé Mohbad lárùn lára. So definitely, tí Mohbad bá ti lárùn lára, definitely Wùnmí náà ti lárùn lára nìyẹn. Gbogbo àwọn tó dẹ̀ ti bá Wùnmí sùn, tó ti pín transformer káàkiri fún, so kọ́ bẹ̀rẹ̀ sí lọ ṣètọ́jú ara, kọ́ máa lọ yẹra wọn wò nìyẹn, because àbí kọ́ máa lọ yẹra wọn wò nìyẹn. Ó ti sọ jáde sí fábúrò òun lárùn lára, so bóyá kò mọ bí wọ́n kọ́ ló ṣe ní Mohbad ló kárùn náà. So now wọ́n dẹ̀ ló sick lọ́jọ́ mẹ́ta yìí, tó ló sick seriously gan. So bóyá ara àrùn yẹn náà ni àwọn tó pín transformer fún wọ́n bá fi ra wọn ṣeré o, kọ́ tètè lọ máa lọ ṣàyẹ̀wò, kọ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí, kó mọ̀ nǹkan sickness tó wà lágọ̀ọ́ ara wọn o. So because a lè sọ pé irọ́ ni kó lọ jẹ́ òótọ́ o. So because nínú ọ̀rọ̀ yìí, àwọn òótọ́ kọ̀ọ̀kan máa máa jáde, àwọn òótọ́ kọ̀ọ̀kan máa jáde. But Kàrímọ́ bẹ́ẹ̀ ṣe wà yẹn, anyway náà, family wọn yẹn náà ṣá, anyway, ẹ̀yin tẹ̀kọ̀ ní ká má ṣe é pè fún wọn ni. Ó yẹ kí wọ́n máa ta wọn lépè díẹ̀ díẹ̀ because omi òkú onísìnyí Ọlọ́run ilé ayé wọn kò yẹ kó máa ní ìṣòro Ọlọ́run ìgbéra lọ wá ké wọn lọ, ó yẹ kó kígbe kú ni Ọlọ́run bọ̀ ẹ̀kọ́ ní ká má ṣe é pè fún wọn.
Èpè, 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 èpè dẹ̀ ti di méjì, adẹ̀lẹ́ ẹ wọ́n ṣe pé.
Àdúrà ni.
Mi ò ṣe pé kò sọ ni.
Rabi bẹ́ẹ̀ ni.
Lẹ́tí fọ̀fọ̀ tí lẹ́yìn.
Ẹjẹ́ yẹ kó máa sọ kọ́tọ̀kọ́tọ̀ tó sọ inú kọ́tọ̀kọ́tọ̀ yẹn lẹ̀ làwa fi máa rí point táwa need.
Thank you.
Inú ẹ̀ tí máa rí dìmú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa sọ níṣó.
Ẹ ṣé jàre.
Ẹ ṣeun, Mr.
Ẹ ṣé.
Ṣeun. Mr. Ṣeun, ẹ ṣeun.
Aráyè, ẹ fi òfin de àwọn èèyàn o. Ká nípa ẹ gbà wọ́n lẹ̀ ni, ẹlòmíì máa gbé wò wá sórí studio.
Ah, ẹlòmí ìwé ẹlòmí máa gùn tó báyìí.
Ẹlòmíì máa gbé wò wá.
Àwa máa rí fífi lójú pọ̀ bọ́ọ̀lù àgùntàn wò ẹ ló mà.
Hello.
Ẹ káàsán sà.
Mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ah, ẹ káàsán.
Yes ma.
Iyì o, ẹ kújọ́ mẹ́ta o.
Yes ma, mọ́ mi tí ẹ fẹ́ fi April kankan lẹ̀ mọ́, mo ti rò pé kí n fi April yẹn kí n dá dúró bẹ́ẹ̀ mọ́.
Ah, bóyá ẹ bá béèrè bóyá àwọn gan ti bí ìbẹ́fà ni mo ti fẹ́ béèrè. Má jẹ́ pé April 4 lẹ́nu fẹ́ tó fún wa lé ní.
Ẹ ṣeun, mọ́mí.
Ó ga o. Ẹ wo nǹkan iṣẹ́ rí, nǹkan tó ń dáyọ̀ pa gbogbo wọn ni pé láti bẹ̀rẹ̀ ọjọ́, àwọn ọlọ́pàá wọn ò ṣe nǹkan tó yẹ kán ṣe. Ṣé tó bá yẹ pé Wùnmí wà lẹ́yìn, ó wà lẹ́yìn, ó wà ní inú prison ni, àdúrà wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀, àwọn tó yẹ kó wà ń bẹ̀ wà ń bẹ̀, wọ́n ń ṣe investigation lórí wọn àti gbogbo wọn pátá, kò ní kíní yìí ò ní lọ, kò ní long tẹ́lẹ̀ yìí. Torí àwọn èèyàn mọ̀ pé wọ́n wà ń bẹ̀ yẹn, investigation dẹ̀ ń lọ lórí wọn. Torí pé ìjọba ò ṣe nǹkan kan ní gbogbo èèyàn ṣe ń pariwo síta. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín? So àwọn yẹn ni wọ́n dá èèyàn tó jẹ́ pé Kàrímọ̀ yẹn á máa ṣẹnu ní àmà yàmá, á máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó ń sọ yẹn, ó kọ́kọ́ ó fẹ́ máa ó fẹ́ kí òun àti Búkì kọ́ máa tahùn síra wọn yẹn, ò fún ní audience yẹn, ní òun ò ní bá sọ̀rọ̀ kọ́sọ̀ lérò lẹ́yìn òun ò dẹ̀ fẹ́ kó lérò lẹ́yìn tó kó máa sọ̀sọ́kùsọ ẹ̀ ń bẹ̀. Ìyẹn pátì sẹ́gun pẹ̀kọ́, nítorí kò sínú ẹni tó máa bá chat, máa bá sọ̀rọ̀. Àwọn tó jù lọ, àwọn tó ti jù lọ lòun bá sọ̀rọ̀. Gbà tó bá sọ̀rọ̀, ọkọ ẹ̀gán máa lè jáde nù nígbà tó bá ready fún. So, Adédoyin bó ṣe lówó tó, ó jẹ̀bi gbẹ̀yìn. Gbogbo ọ̀nà tó fẹ́ gbà, Ọlọ́run di, ó ń di, ó ń di. Nígbà tí pé àwọn family yẹn, ẹnu wọn kò, wọ́n dúró sójú kan, ìyàwó ẹ̀ ṣáà kí.
Network yẹn ni.
Tojúlùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tojúlùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú.
Ẹ náà.
Ẹ̀hẹ́n, àti ń gbọ́ yín padà báyìí, network yẹn lọ tẹ́lẹ̀ ni mà.
Ó, ẹ wo ìgbà tí Adédoyin yẹn tó wà nílé, torí pé family wọn, wọ́n ṣe ẹyọ kan ṣoṣo.
Bẹ́ẹ̀ni.
So àwọn èèyàn rí bí wọnú wọn, àwọn tó fẹ́ wọnú wọn ọgbà kan wọlé. So àwọn gbogbo wọn wà lẹ́yìn ọgbà, wọ́n wà ń bẹ̀ yẹn. Kódà Adédoyin tó fẹ́ sọ pé torí pé òun lówó, gbówó ló máa jẹ, kò ní jàgbàdo, àyè ò sí fún láti ná owó. Àbùkù kan owó ẹ̀. Ó tẹ́ pẹ̀lú owó ẹ̀, torí pé Ọlọ́run tẹ́ pẹ̀lú owó ẹ̀, torí pé Ọlọ́run ló ní owó. So tó bá sọ pé òun fẹ́ lówó yẹn, bí tí agbára Ọlọ́run wà, kò ṣeé ṣe. Ṣé wàá rí àwọn Kàrímọ́ tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, lébi ni wọ́n. Nǹkan tí gbogbo wọn ń wò ní wípé wọn ò fẹ́ da CY nù, títorí wọn ò mọ̀ bóyá CY máa win, torí tí CY bá win kọ́ lè ríbi jẹ owó. Nǹkan tí gbogbo wọn ń ṣe nìyẹn, but wọn ò ní lè jẹ owó yẹn torí pé kì í ṣe ogún wọn. Èèyàn kò kì í fi ogún olóògùn kó ọrọ̀ jọ. Ẹni tó ní ogún ò ní jẹ́ kí wọ́n jẹ, torí ẹni tó ní ogún tó bá tẹ̀ kó tẹ̀ ṣiṣẹ́, ṣáwọn ló wá ṣiṣẹ́ lẹ̀ fún ni. Àwọn kọ́ ló ṣiṣẹ́ lẹ̀. Kódà màmá Mohbad pàápàá, ńgbà táyé tó bá ṣe tán, tí ìdájọ́ gidi bá dé, tí bàbá Mohbad tán bá ní victory tán, ìyá Mohbad máa fi ẹnu gbolẹ̀ káàkiri ni. Torí á jẹ páànù ìyà èyí tó ń gbẹ́rù lórí tí wọ́n mọ tí wọ́n lọ ń ṣe fídíò wèrè nínú ọjà yẹn, ó yìí máa gbégbá bára, torí kò sẹ́ni kankan tó ready láti fún lówó, kò sẹ́ni tó ready láti help ẹ̀, torí pé kò help rẹ̀. Ṣé wọn ti mi sọ ìtì yìí? Àwọn Kàrímọ̀ yẹn, àwọn ni wọ́n wọn ò lára ẹran, orí wọn ti gbálẹ̀, àti gbogbo àwọn tó jẹ́ crew Wùnmí, orí wọn ti gbálẹ̀, torí gbogbo èèyàn mọ̀ pé irọ́ ni wọ́n ń pa. Wọ́n mọ̀ pé irọ́ ni wọ́n ń pa. So àwọn pé kó àrùn kò kó àrùn, Mohbad tó jẹ́ pé ìyá ẹ̀ sọ wípé òun.
Àti Wùnmí, wọn ò kì í jọ ń sùn gẹ́gẹ́ bí tọkọláya. Wọn Nínú yes, wọn ò ní pillow talk, wọn kì í jọ ń sùn tọkọláya nínú ilé.
Àbí àárín nǹkan.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní yàrá bíi tí wọ́n ń sùn. So Wùnmí máa ń gbọ́kùnrin wá sínú ilé. Ìyá ẹ̀ jẹ́ ẹ̀ mọ̀ torí wọ́n fi owó di lẹ́nu, wọ́n fi owó di lẹ́nu. Ìyàwó èrè ó lè gba ìyá Bournvita oúnjẹ, òun náà ló wà ńlẹ̀ yìí, òun ló wà ńlẹ̀ tó ń rà ńlẹ̀ yìí. Kò lè sòótọ́ ọ̀rọ̀, ẹnu ẹ ti jẹ dòdò, kò lè sòdodo. Tó bá yẹ pé ọwọ́ tí bàbá Mohbad fi mú Mohbad nìyí ẹ̀ fi mú ni báyìí, nǹkan báyìí lè má ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀.
Ó lè má ṣẹlẹ̀.
Ó lè má, yes, ó lè má ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀. Èmi àti tíṣà mi kan ń sọ̀rọ̀ lánàá, ó ní pé tí Ọlọ́run bá lóun fẹ́ ṣe nǹkan fún yàn, ó ní wọn náà máa move ara ẹ̀, ó jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, ó dẹ̀ jókòó, òun retí mánà kó jábọ́ látọ̀run. Ó ti bí ọmọ tó ń kọrin, kọ́ máa mówó wá, kó ṣe kinní kan, kó ṣe gbá, ìyẹn ni wọ́n ń dúró dè, kó ṣáà ti máa jẹ́ kó máa yí bí àgbá. Ìyẹn nìkan ló fẹ́. Ṣé gbogbo ẹ̀ ló délẹ̀ yìí? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọkùnrin, ìyá ẹ̀ gan, ìyá ẹ̀ ní 99% nínú ẹ̀, torí kò ń ṣe ìyá gidi. Kò síbi tá ti fẹ́ sọ̀rọ̀, èèyàn tó bá sọ̀rọ̀, tẹ bá sọ̀rọ̀ wájú ìyá Mohbad náà, kọ́kọ́ máa fi pèlè lórí fún yín. Ìyá Mohbad yìí náà máa fi pèlè lórí, wọ́n máa fi èpèlè lórí gidi ni. Èpè yẹn dẹ̀ máa jà á, torí àwọn tó wo yín òkè àti ẹ̀dáṣẹ́ wà lẹ́nu ẹ̀, gbogbo èèyàn ló ń ṣépè fún. Kò sí bí pè yìí ò ṣe ní ìjà. Nǹkan bá dẹ̀ ṣe ń ṣe láyé náà ń ṣe lọ́run. Bí wọ́n ṣe ń ṣe yẹn làwọn ará làwọn áńgẹ́lì ń gbà. Bó dẹ̀ ṣe máa rí fún ìyá Mohbad àti gbogbo ẹni tó wà nídìí ẹ̀ nìyẹn. Wùmí kẹ̀ ń bọ́ ni Wùmí lọ? Wùmí ò níbi kankan tó máa lọ. Tó bá yá, tí Wùmí bá tààtì, ó máa lọ ra sniper, ó máa gbé jẹ nìyẹn. Mi ni mo sọ bẹ́ẹ̀ fún un. Sniper òun ló máa mú. Ẹ máa gbọ́, ẹ̀rí kan tó máa ṣẹlẹ̀ sí. Ó máa mú sniper báyìí, ó máa gbé mu fúnra rẹ̀ ni. Yes, tó bá ti yá. Ṣé bí nǹkan tí yẹn sọ fún yẹn ni pé níbo ló fi iCloud mi sí? Ẹlẹ́yẹlé, ẹlẹ́yẹlé ló pè. Tí Mohbad bá mú dání bí ẹlẹ́yẹlé, ìfẹ́ ẹlẹ́yẹlé tí Mohbad ní fún yẹn, tó bá mú dání, ẹ̀rí kan tó máa ṣẹlẹ̀ sí, ẹ̀rí kan tó máa ṣe. Ó ní ẹlẹ́yẹlé, níbo ló fi iCloud mi sí? Ṣé nǹkan tó fẹ́ lò against mi nìyẹn tẹ́ bá ti pa mí tán? Ṣé nǹkan tó fẹ́ lò nìyẹn? Tó bá mú dání bí ẹlẹ́yẹlé yẹn, ẹ̀rí kan tó máa ṣẹlẹ̀ sí ìgbésí ayé ẹ̀. Ẹ jẹ́ kí n fi platform lẹ́fẹ̀ẹ́ lómi kan sọ̀rọ̀.
Ẹ ṣeun jàre mọ́mi wa, ẹ pẹ́ fún wa, ẹ ṣe mọ́. À ń padà bọ̀ lábala kejì. Ọ̀rọ̀ tí Wùmí yẹn, ó láwọn èsì ńláńlá kan tí Wùmí tó ti padà gbé jáde. Bá a ṣe ń sọ̀rọ̀ nìyẹn tó tẹ̀ wá lọ́wọ́, bọ̀tì yẹn máa wá lábala kejì. Àdẹ̀ ní pẹ́ dé lágbára Ọlọ́run, torí pọ̀rọ̀ yẹn wà nílẹ̀, ó dẹ̀ ń gbóná, kò ní pẹ́ tá a fi máa dá padà, torí pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ìyá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin lẹ́ni pé tá a bá ti ná gan ẹ̀ní ká mú wa, ká gbé wá sínú mọ̀lẹ́bí wa pé agbọ́n nǹkan bá gbọ́n nǹkan báyìí, pé òun ká ṣe o. Conclusion wa lórí ẹ̀, òun la máa ń gbé lọ sí orí YouTube ní general tó díje wa jẹ́ ẹ̀yà máa lọ fọ̀ náà.
Ǹjẹ́ àfàsìkò yìí a fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n dá sí ètò pátápátá, látòrí grandma títí dé ẹ̀gbọ́n tó wà ní Agége ọ̀gá wa.
Mr. Seun.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́.
Àti Mr. Àfin.
Àfin Àti Mr.
àti Mr. Abdullahi.
Abdullahi.
Àti mọ́mí wa Mrs. Alhaja Abibat.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ gbogbo.
Ẹ má tí kúrò lórí ìlà o, a máa padà wá láìpẹ́ yìí. Wùmí ti ju òkú lùtù ọ̀rọ̀ kan ta.
Bẹ́ẹ̀ ni.
Tá a dẹ̀ máa mú wá.
Láìpẹ́ láì jìnnà, ẹ máa tún tó gbọ́ wa. Ẹ à ń lọ for now, for now náà ni. Balógun Babájídé lórúkọ tèmi ò tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ó dìgbà kan náà.
Ẹ ṣé gan ni o, àdúpẹ́ lọ́yìn.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.